Ayédàtiwá di adelé gómìnà londo. Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ondo ti padà kéde orúkọ Ọ̀nàrẹ́bù Lucky Orímisàn Ayédàtiwá gẹ́gẹ́ bí adelé gómìnà lẹ́yìn tí wọ́n ti gba lẹ́tà mo fẹ́ lọ fún ìsinmi láti ọ̀dọ̀ gómìnà Rotimi Akeredolu. Nígbà tó ń tẹ́wọ́ gba lẹ́tà ọ̀hún lórúkọ àwọn ẹgbẹ́ rẹ̀, olórí àwọn aṣòfin ìpínlẹ̀ Ondo Ọládìjí Ọlámídé ní ìgbésẹ̀ tí arákùnrin gbé wà ní ìbámu pẹ̀lú abala 90 nínú ìwé òfin Nàìjíríà. Ó ní gẹ́gẹ́ bí ohun tí Àkẹ́tì kọ sínú ìwé náà, ìgbákejì gómìnà Lucky Ayédàtiwa ni yóò máa delédèé títí dìgbà tí àṣẹ míì yóò fi tún wá. Ààyè ìsinmi tí Akérèdọ́lù gbà ló ní ó bẹ̀rẹ̀ láti ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù kejìlá ọdún yìí. Ọ̀làdìjì ní òun ń fi àkókò náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ara Àkẹ́tì ti ń yá dáadáa. Bẹ́ẹ̀ ló ní òun gbàgbọ́ pé arákùnrin kò ní pẹ́ padà dé láti wá máa bá iṣẹ́ rẹ̀ lọ ní pẹrẹwu. Tìlù tìfọn ni Lucky Ayédàtiwá fi wọ ìlú Àkúrẹ́ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù yìí. Àwọn alátìlẹyìn rẹ̀ tó fi mọ́ akọ̀wé àgbà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ondo Ìfẹ́dayọ̀ Abẹ́gúndé ló kì í káàbọ̀. Olùṣeyẹ Iyadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.